Gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó. Ẹ̀rí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, àníbísòfò ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó sẹ́rí ìdìbò tó ń bọ̀ lọ́nà ìyá níbi ṣòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Lábáìkà Kwara ìsìn ó ti kúrò ní títànà yẹn. Àgọ́ wa èsì ó ti dọ́gba fún wa ní èní. Kò lè jẹ́ wa mọ́, ẹ má dunnú fún wa ẹ̀yin ọ̀jẹ̀lú. Kò sì tẹ fẹ́ wí tànà tẹ wí fún wa jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń wá pò ẹ dànù fún wa pẹ́sẹ̀ gbàsà o. Ẹ bá débò tán ẹ gbàgbé àdéhùn tí ẹ bá wa ṣe. Àpò ara yín lẹ ó máa sáré gbàgbé ara ìlú. Àwọn olùdìbò tọ́yàn yín síbẹ̀ wọ́n máa kérora. Ọmọ Kwara, ṣé bó ti yẹ kí ìlú wá ríre? Ẹ̀já ronú, ẹ̀já ronú. Sáwọn tó fẹ́ dupò gómìnà wọ bàbú àtúrọ̀ yìí mi yàtọ̀ gédégbé.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó sẹ́rí ìdìbò tó ń bọ̀ lọ́nà ìyá níbi ṣòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Olódodo tí ọba wa ṣèlú òun lágbè fún onímọ̀ ọlọ́gbọ́n olóye òun làwa ń fẹ́. Olùbẹ̀rù aláwọ̀ onísùúrù pẹ̀lú ìfaradà àtẹni tí ó ti rí ìrírí ayé púpọ̀, ó gbọ́ kéwúyé tó sì ń tẹ̀lé gbogbo tó ti ké. Irọ́ yín ó ti jẹ́ Kúwàrà ọmọ olódodo. Ìyà tí ẹbí jẹ wá ní Kúwàrà yìí ti tó, ebi tí ẹbí pa wá ní Kúwàrà ó tó gẹ́. Ògùn àìríná àìrílò afẹ́kọ́dọ̀pin, owó ẹ̀kọ́ tá ń san pọ̀jù wàrà ń ní wa. Gbogbo pópó tó jí bàjẹ́ ta fẹ́ kó látúnṣe. Ọba àbù olùbẹ̀rù Ọlọ́run ni mo fẹ́ kóyè yín. Àtúnlùṣe o, tó bá ti débẹ̀ ó dá mi lójú. Ẹ wọ bàbù sáwọn tí wọ́n jọ fẹ́ dupò gómìnà.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó sẹ́rí ìdìbò tó ń bọ̀ lọ́nà ìyá níbi ṣòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Ẹ̀rù bà mí, ẹ̀yin èèyàn mi, ẹni kí mo gbọ́. Ẹ̀rù bà mí, ẹ̀yin èèyàn mi, ẹni kí mo gbọ́. Ọba àbú sọ kí ní kan fún mi, ọmọ làbẹ́kà. Ó ní tó bá ṣe pé kóun lè kówó jẹ àbí òun tún lè fi kọ́lé mọ́lé lòun fi wá ipò gómìnà pínlẹ̀ Kwara. Bí kì í ṣe pé gbogbo ẹ̀gbin tá à ń fojú rí àti wípé ìlú tọ́lọ́ba tó sì níjòyè àti ń gbọ́ pé nìkan sóyè òṣèlú dòye ìdílé. Olódodo lọ́ba Abdulrahim Taliban Geri. Gbogbo ọmọ Ìlọrin, ọmọ Kwara, ẹja kú lọ́wọ́. Àwọn kan ní ẹ jẹ́ kọ́ba Àbú lọ fún senator, àwọn kan ní kọ́ba Àbú lọ fún gómìnà, àwọn kan ní kọ́ba Àbú kó mọ jẹ́ leader. Ẹ̀wọ̀ bàbú olóyè ọba ìlú Ìlọrin Taliban Geri, ẹ̀wọ̀ bàbú ooo sáwọn tọ́jọ́ fẹ́ dupò gómìnà o.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó sẹ́rí ìdìbò tó ń bọ̀ lọ́nà ìyá níbi ṣòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó. Ẹ̀rí ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ànífisòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́. Ìjọba amúnisìn èyí tẹ̀sẹ̀ tó sẹ́rí ìdìbò tó ń bọ̀ lọ́nà ìyá níbi ṣòfò, ta ló yẹ nípò gómìnà, ẹ jẹ́ ká jọ sọ.
Ọmọ Kwara onígbàmọ́ o.
A ò ní gbà mọ́.
Àbáyíká ọmọ Kwara onígbàmọ́ sẹ́.
A ò ní gbà mọ́.
Ìyàtàjẹ́ tó wà onígbàmọ́.
A ò ní gbà mọ́.
Àníyàtàjẹ́ tó wà onígbàmọ́ ń Kwara.
A ò ní gbà mọ́.
Ó tó gẹ́ ìjọba amúnisìn.
Èyí tẹ́ fi wá ṣẹrú tó nílùú bàbá wa.
Àníjọba amúnisìn.
Èyí tẹ́ fi wá ṣẹrú tó nílùú bàbá wa.
Show limits.
Ó tó gẹ́ o, ní Kwara mo ní ó tó gẹ́.